Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Elégbò àdá àjìnà gbégbó ẹsẹ̀ jáde alára àrùn, egbò ti jẹrà, egbò tí ń rùn mọ́ lára, olòṣì ẹlẹ́nu rùn, ẹlẹ́nu ṣàyàn, ẹlẹ́nu ṣìpòtì. Èmi wà náà tó máa bú, tó máa lọ, tó máa sá fún ẹ. Èmi rẹ́rọ̀ tèmi lẹ́nu ọ̀rọ̀ bí ó ti rí, orí ẹ bàjẹ́ dànù. Àwa wà ń bíbà ìkànfà máa wò mọ́ ń gbé jáde ni fọ́ọ̀rọ̀ ẹ gbéra ẹ síta kárí kó tó ṣògùn òkìkí ẹ, gbé ìyá ẹ síta, gbé fọ́tò ẹ, gbé ibi gbé síta, kó gbára ẹ síta. Alára àrùn, alára àrùn mi mo lè bá orúwọ ìsúnú yàrá, orí ẹ bàjẹ́ dànù. Olòṣì burúkú ń sọ̀rọ̀, gbogbo ẹnu ẹ̀ lórùn, ẹnu ẹ̀rùn bí ó ń bù ní tì, ó ń bù ní tì, ó ń bù ní tì. Nígbà máa kọ́kọ́ ìmọ̀ra ọwọ́ alẹ́ mo ṣe wá abájọ ohun tó ń rè ó gbẹ́ tó mọ́ bí tí mo ti ó ń bí mí léèrè pé kí ni wo ni orí ẹ ti bàjẹ́. Ó rántí ìgbà tá a lọ sí supermarket báyìí, fẹ́ lọ sí supermarket, tó fẹ́ gòkè supermarket, ẹsẹ̀ tó gbé báyìí ni mo rí bandage olórí burúkú tó ti rin mọ́ ẹlẹ́sẹ̀. Olòṣì alára ṣàyàn, onípẹ̀ lára bíi ìtẹ̀já, ẹlẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ bí ẹsẹ̀ àkèrè, orí ẹ bàjẹ́ dànù. Olórí ìgbẹ́ tàlẹ́gbẹ́ ìyá ẹ̀ bíbá, ọmọ òṣì burúkú. Gbogbo ẹ̀ bá tẹ̀ máa sọ̀rọ̀ síyàn, àjọ ọmọ ìyá tí ìyá kú jálajàla, ìyá ẹ̀ kú jálajàla ni nà, ìyá ẹ̀ kú jálá. Ó sàn ju kéèyàn má bímọ lọ kí ìyá ẹ̀ kúrukú tó kú yẹn lọ. Orí ẹ̀ bàjẹ́ dànù. Ẹgbẹ́ sàárè ìyá àwọn wá sórí kíní sàárè ìyá ẹ̀ wo bó ni sàárè ìyá ẹ̀ wo náà gbé wá àgbé sàárè ìyá ẹ̀ wá fẹnu júwe sí ni mo sì fẹnu júwe ni. Ẹja sọ sì wà láyé náà, ṣáwọn èèyàn sì wà ní kò ní dáa fún ẹ. Orí ẹ burú dànù. Tálẹ́ gbẹ́ ẹ̀ bíbà èmi wà náà ẹni tó máa bú tó máa lọ. Ṣé o rò pé máa fi ẹ́ lẹ̀ mí ìgẹ́ fi ẹ́ lẹ̀? Orí ẹ bàjẹ́. Àwọn olórí burúkú tó wá kó jọ, àwọn ẹrú ẹrú 1 2 3, àwọn ẹrú ẹrú wọn kóra wọn jọ. Ẹ bá láti láti ẹ̀yìn tẹ láti ẹ̀yìn tẹ láti àwọn ológo 500 viewers, gbogbo mọ́ ṣe bó lórí burúkú ẹ̀ bó ṣe bá ń ṣí àṣí àṣí àtò. Òkìkí yóò yọ sáyé, òkìkí yóò lè jáde. Kí ló òkìkí fẹ́ jáde fún? Torí pé ọ̀tẹ̀lẹ̀ fi ń ṣe, ọ̀tẹ̀lẹ̀ fi ń ṣe bẹ́ẹ̀. Ẹ máa máa try ni, ẹ lè bá. Tó bá ti jẹ́ pé ẹ máa máa wá láti máa borúkọ èèyàn jẹ́, ẹ fẹ́ máa dìde láti máa borúkọ èèyàn jẹ́, ẹ fẹ́ máa dìde láti máa borúkọ èèyàn jẹ́, Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ èní ò ní jẹ́ kọ́ náà là fún yín. Ẹ lè ní òkìkí ń bẹ̀, ẹ ní ní òkìkí, ẹ ní ní òkìkí. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ ní ní òkìkí àfi tẹ́ ẹ bá dá ayé yín ṣe, tẹ́ ẹ bá dá iṣẹ́ yín ṣe. Ṣùgbọ́n tẹ́ máa wá, tẹ́ máa nítorí pé ó bú kinní kan, ó ti bú kinní kan, ẹ láti bẹ́ẹ̀ ni Latifatu Àṣàbí Adébísí Ẹniọlá Oníyà, bẹ́ẹ̀ lórúkọ mi, Latifatu Àṣàbí Adébísí Adéọlá Oníyà ọmọ Báńgbóyè, òun lórúkọ mi. Ṣó ti yé yín? Òun lórúkọ mi. Bọ́n ṣe sọ mí jọ ọmọ Báńgbóyè, bọ́n ṣe sọ mí níjọ súná mi nìyẹn. So tẹ́ wá máa ṣe, kẹ́ máa ṣe, kẹ́ ẹ lọ ṣe anything tó bá wọn ìsorúkọ mi. Ẹ mọ̀ ẹ pé ìyá lápò ìyá ńlá ìyá yín lójókòó, èèyàn ọmọ Èkìtì rádìrádì rédèrèdè, èèyàn ọmọ ìjà ìjà sí, èèyàn ọmọ àbí abẹ́. Mo wà surprise ẹ̀yin kan máa máa ṣe ọba ńlá, ẹ̀yin fẹ́ máa bú èmi lẹ́yìn ọmọ òṣì, ọmọ aláìlẹ́kọ̀ọ́, ọmọ táyé ti kọ́lẹ̀, táyé ti fàwé ẹ̀yà Nàìjíríà, á ti fàwé ẹ̀yà ní Nàìjíríà ní gbogbo everywhere, àfàwé ẹ̀yà ni. Torí mi ò lè fi ṣọ́ọ̀bù mi ṣeré, torí mi bẹ́ẹ̀ ni oníyà omi ebi bẹ́ẹ̀ ni, torí mi ò lè fi ṣọ́ọ̀bù mi ṣeré, mi ò lè fi business mi ṣeré. Láàárọ̀ mo mọ ìyàwó tó ti wọlé, mo ti mọ ọjà tá a ti gbé lọ, mo mọ àwọn èèyàn tó wọ bí ẹni bí mo ṣe náà bàbá yẹn gan, mo tún à mo ẹrí bàbá tán wọlé, ó yẹ kí n pa ṣáàtì ni, mi ò pa ṣáàtì. Orí yín burú dànù. Talẹ́gbẹ́ yín bíbá àmọ́ bá ìwọ Elizabeth ní mi for a reason. Ọba ní Elizabeth ní mi, mo dúró tì í gan ni tí ò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n máa bú mi wà wá lọ, òun bú mi, òun wá lójoojúmọ́ kó tó sọ̀rọ̀ agá ti kíyà kékékékéké àwọn ìyá kinní kan, òun bú mi, òun fún ọmọ mi ṣépè, òun fọkọ mi ṣépè, òun fẹ́ bí mi ṣépè. Àwọn olórí burúkú, àwọn tó wá tó rọ́pò Ẹrú tí yẹ ẹ ṣe ń gbà yẹn, àwọn ẹrú ó ti kó wọn jọ, àwọn ẹrú yẹn náà ni wọn ò lè nídìí ká sọ̀rọ̀ yìí, wọn ò lè tẹ́gbẹ́, wọn ò lè tó wá. Ohun táwa bá fi ń ṣayé, wọn ò lè ṣe. Ìlara ló kó yín pọ̀.
Yàrá wọn náà gba tiẹ̀.
Ọ̀rọ̀ mi ló sọ yín di bẹ́ẹ̀ sí, ọ̀rọ̀ mi ló kó gbogbo yín pọ̀, torí gbogbo ilẹ̀ fẹ́ ṣiṣẹ́ tí mo ń ṣe. Wo ìyá alákù, ìyá aláya yín, ẹ̀mí yín ò gbé. Lẹ́yìn kẹ́ ẹ wá kọ́ṣẹ́, kẹ́ ẹ kọ́ṣẹ́ ọjà yìí. Bàbá mi ní wá yín tì, máa pè yín. Ẹ má bínú, a máa sọ̀rọ̀ lórí iṣẹ́ àtìlẹ́, máa pè yín. Ẹ má bínú, ẹ bá mi, ó yá, bá mi gba mọ́tò, ẹ tẹ̀lé wọn débi alámàlà yẹn, bá màlà fún dáàdì, kẹ́ ẹ lọ jàmàlà tékèwé. Bá mi gbé mọ́tò tẹ̀lé wọn, kó lọ tẹ̀lé wọn lálámàlà. Mi ní wá yín tì. Yes sir. Ó gbé kàn, gbé kọ́ọ̀lù o. Ṣó ti yé yín? Èmi máa sá fún yín láti bo síbo. Ọ̀rẹ́ mi olówó, òun ló ń pè mí yẹn, èèyàn pàtàkì pàtàkì ló ń pè mí yẹn.
Irú ṣọ́ọ̀bù yẹn máa ṣe bàbá náà dàbí ẹ̀lú.
Yẹ́rìn gétí mi 25 ní 2,500. Kó àwọn yẹ́rìngì jáde kán rí pópa ní wọn pọ̀, 2,500. Ó lè oníjìbìtì, ó lè òdebi. O fẹ́ máa fi ẹnu ba iṣẹ́ tèmi jẹ́, o fẹ́ fi gbé tiẹ̀ sókè, o fẹ́ fi máa fẹnu mi ba iṣẹ́ mi jẹ́, o fẹ́ fi gbé tiẹ̀ sókè. Oníranù burúkú, ìkà, ìkà ẹ̀dá. Èmi máa sá fún ẹ lọ́kọ́ wánu páàkì eléyìí kan rí pa kó pọ̀, 25 ní ₦4,000. Orí ẹ dàrú dànù. Mi wà nù àwọn mo wà náà tó lè fi pákó lọ. Two dozen wà, tẹ́ bá fẹ́ two dozen, 2,000. Ṣòro pé mo wà náà tó lè fi pákó lọ ni, ó lè fi mí pákó lọ ńlẹ̀ yìí. Ó dẹ̀ tún wá ń sá àtún sá, à ń wò pé kí ni káyé ti gbọ́, kí ni kan ti gbọ́, kí ni kan ti gbọ́. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di somebody. Ta ni wọ́? Agboolé ìyá ẹ tí ò lẹ̀ bí àwọn agboolé yín tó ń wẹ̀ bí èèyàn pàtàkì yẹn, ibẹ̀ ló ti máa ṣe kílíkà ti gbọ́. Kò ní dáa fún ẹ. Àwọn ìyá ẹ tó kúkú jálajàla yẹn ni kò lọ ràn. Orí ẹ bàjẹ́ dànù. Mi wà nù kínní, wà wá lórí social media, máa bú ìyá mi every time, wà máa bú mọ́mì mi every time. Ó mọ orúkọ tó ń pè ìyá mi ni abíamọ ni. Àwọn tó kọ́kọ́ sọ ìyá mi lábíamọ, àwọn tó bí, àwọn tá a bí kọ́ ló ń pè lábíamọ, àwọn ará church wọn náà ń pè lábíamọ. Torí ìyá tèmi, ó kọ́ ọmọdé jọ, ó ká àgbàlagbà jọ. Tó bá ń gbọ́ ìyá èwe, ìyá kọrin, ìyá tèmi kọ́ ọmọ jọ. Ilé ẹ kó wá irú ilé gangan nìkan mo sì ní ẹ ó nìkan ẹ ṣe rí kó wá ó jàre. Òun rè òun ló wà irú tẹ́tí mi yìí rè, òun rè ṣe ti rí, òun rè, òun rè, ó wà ń bí, ọjà wà ń bí, ọjà wà ń bí, ó wà ń bí, ó wà, ó wà, ọjà wà ń bí, ó wà, ó wà. Yàrá etí mi ó wà 2,000, ó wà, ó ṣe spy, ó wà, ẹlẹ́yọ 25, ó wà, yẹrí etí mi ó wà, kòǹgbókòǹtí ó wà. Ọlọ́run nọ̀mí nọ̀mí tó bá jẹ́ òun ni ó ní ayé yìí kí nìyí bó ṣe wà yìí, bó ṣe wà yìí, kíní kan lòun ti lọ rà. Ó parọ́ kú, ó parọ́ kú dànù, ó parọ́ ríróbó, ó lè ṣì. Èmi wà, èmi ò ń kóyàn jà, èmi àkóyàn jà, èmi àkóyàn jà. Lọ́jọ́ orí mi máa kóyàn jà. Ta ni mo fẹ́ bá jà? Ta ni mo fẹ́ bá jà? Ọmọ òṣì jatijati, ọmọ tí ò mọ, kò mọ inú ibi tó ti jáde wá, kò mọ bàbá ẹ̀, kò mọ kí ni orí ẹ̀ ti bàjẹ́ dànù. Èmi wà náà tó fẹ́ bá sọ̀rọ̀ bíbá. Ẹ̀yin ara lẹ̀ lọ́wọ́ àti own risk. Ẹ lọ ra lẹ̀, kẹ́ lọ ra lẹ̀ ilẹ̀, ẹ lọ ra lẹ̀, ẹ lọ ra lẹ̀. Èkó gbẹ̀yìn, Èkó mọ́kìíní ìgbẹ̀yìn ni àwọn ilẹ̀ yẹn, farmland in farm kò sínú map Èkó. Tó bá dẹ̀ rí pé ó fẹ́ lọ rà lọ́wọ́ ẹbí lè rẹ̀ ní kó fún yín ní survey bẹ̀. Ẹ fẹ́ lọ wo land verification bẹ̀ yẹn, ẹ lọ ṣe land verification kẹ́ ẹ tó ralẹ̀ lọ́wọ́ èèyàn. Ẹ ṣe land verification, ẹ ṣe land verification. Orí ẹ bàjẹ́. Àwọn talẹ́gbẹ́ ìyálà ya ẹ bí ta ló fẹ́? Èmi ló fẹ́ fi pa? Ó ò lè fi mí pa kó o lọ. Wàláì kẹ́ pé gba ẹ̀ lè lọ, máa dín imú ni, máa ró yín mú ni pẹ́pẹ́pẹ́. Ẹ fẹ́ máa fi ọ̀rọ̀ ọkọ, ẹ fẹ́ fi tọkọ mi mú dì mí mú. Ẹ lè fi tọkọ dì mí mú bí, ẹ lè fi tọkọ dì mí mú bí, torí mi ò lè fi ilẹ̀, mi ò lè gba speaker fúnra mi. Fúnra mi ni mo máa fi, fúnra mi máa fẹnu mi kọ méje. Orí ẹ bàjẹ́ dànù, ọmọ rádaràda.
Mo rádaràda, mo ṣe ó lọ, ó fi yẹ ìṣògùn òkìkí, ó fi yẹ ìṣògùn òkìkí. Èmi ló ó rò pé ó lè ré mi lò, ó rò pé ó lè ré mi lò fáwọn tó máa ń lò, ó rò pé ó lè ré mi lò. Wàláì, mo fọlọ́run búra, ó ò lè ṣe nǹkan kan fún mi, ó ò lè rá ọmọ mi lò, ó ò lè rí mi lò, ó ò lè rọkọ mi lò, ó ò lè lò mí mọ́gò. Gbogbo àwọn tẹ́ pé tó bá ràn yín mọ́ báyìí, ó fẹ́ máa fògo wọn cruise, kó máa gbowó lórí wọn, kò ní dáa fún ẹ. Eléyìí, wàláì, ò ní sùn, ó ò ní sùn. Èmi àmẹ́sọ̀ pé ó sùn. Èmi lèmi máa gbórun lójú ẹ. Ṣé o ti rí mi dáadáa? Máa gbórun lójú ẹ ni, máa gbórun lójú ẹ ni. Tó bá wùn ẹ́ kó sọ̀rọ̀ sọ̀rọ̀ mi wọ century. Ìyá ẹ ló jókòó síbí. Èmi nìyá aláya ìyá ẹ, èmi ni ìyá aláya ìyá ẹ, èmi nìyá ìyá tó bí ìyá ẹ. Tó dáwà fi yẹ ṣẹrú ni, ó ṣẹrú wa tó fi kú ni, ó ṣẹrú àwọn olóríire yìí. Rí ẹ bàjẹ́ dànù, ń ṣe èrè mi wà náà tó máa sọ̀rọ̀ sí bí wa. Ìyá ẹ ṣẹrú kú ni nà, lórí burúkú olóṣì ní jẹ́tẹ̀jì níbi táyé gbédè kó lè yá ẹ. Wá lọ gbé fọ́tò ìgbà tó ń gbé yẹ ẹlẹ́rú tó tò lẹ́wọ̀n tó tẹ̀ láwọn ẹrú. Orí ẹ bàjẹ́. Ìyí tó lókùn tó kùn wà bí ẹsẹ̀ ìtọ́sokùn mọ́ lọ́wọ́ àtẹsẹ̀, ó mú yẹn jáde ni. Ìtọ́ fi ya passport lóní. Olóṣì, ọmọ òṣì, ọmọ ọ̀ràn kíran, ọmọ òṣì, ọmọ rádaràda. Ó náwọn èèyàn káńsì òun. Ẹ wo onítíátà tó bá ká wo, ẹ má yẹn tàn yín, ẹ má yẹn tàn yín. Onítíátà tó bá pè, tẹ́ ẹ bá ti pè mọ́, tẹ́ ẹ bá ti bá a ṣe pọ̀, wọ́n máa cancel ẹ̀yin náà ni, a máa cancel yín láyé àti lọ́run. Ẹ má bàa ṣe olórí burúkú ọmọ ni, ọmọ rádaràda. Ẹ má pè sóde, ẹ má pè sóde yín tẹ́ ẹ bá fẹ́ kó de yín dá. Ọmọ òṣì, ọmọ òṣì, ayírádà, orí ẹ burú dànù. Ta ló ń bẹ́ẹ̀ ṣe? Ẹ̀yin oní ẹ má pè sóde o. Ẹ bá ti pè sóde eléyìí bó ṣe wà yìí, ó ní 4,000, gbogbo àǹkárá ìpápá 4,000. Ṣé ní ọrùn mi ó ti tàn, ìmí máa dé, ẹ má worry. Ìgbà tí mo ta ṣé ní ₦10,000 ni, òun máa tó dé, ẹ má worry, ìmí máa tó dé. Ẹ rí i pé mò ń lò, kò ń bó, kò ń ṣí, kò ń tí. Tó bá jẹ́rù wọn ló fi sọ́rùn ní ìsìn, wàhálà, torí pé kò bo yẹn, ẹ máa larí mọ́. Ọmọ òṣì, ìwọ tó yẹ kó o sọ̀rọ̀ with respect. Mummy, ẹ jọ̀ọ́, iṣẹ́ yìí o, ẹ jọ̀ọ́, ẹ bá mi kó o béèrè bá a ṣe ń ṣe kálẹ̀ fọ̀nà wọn. Bóyá wá dẹ̀ máa àmọ́ mi, bóyá ẹ má fi price sí orí online mọ́, àdẹ cooperate pẹ̀lú ẹ, àní kó o lè kíwọ náà lè jẹun. Olóbùkún, olóṣì, àṣìírí, apàtẹ máta. Ó wá gba aṣọ, mú ti ra aṣọ wèrè kan tó fi kọ́rùn, tó gbé sọ́rùn. Àti tèmi ti tà láti, mo tà láti 2022, mo ta aṣọ yẹn 32,000. Mo fi Kristi búra. Ẹ̀yin èèyàn, tẹ́ bá rí aṣọ wèrè kan tó dàbí aṣọ ṣẹ́gi tó fi kọ́rùn níjọ́ òun bíbà, tó dàbí pink yẹn, mo fi Kristi búra, 32,000 mo ta aṣọ yẹn. 32 ni mo ta aṣọ yẹn. Mo wá aṣọ yẹn gan lánàá, mo wá post yẹn, mo rí i pé ah, ìrìn yẹn máa jìn. 2022 mo ti tà, 2022 ni mo ti ta aṣọ yẹn dànù. Ilé búkú ṣe ìbáṣọ gbò, ó ṣe gbé síta kẹ̀kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́, orin onílù, orin olórin tó mú tó gbogbo nǹkan ló fẹ́ mú mọ́ra. Ó lè gbogbo nǹkan oníkan ló fẹ́ mú. Ó mú orin yẹn gan, àwa kan fẹ́ lè máa lò, a fẹ́ lè máa lo orin yẹn. Ó mú, ó wọ orin olórin mọ́rí ni. Ó lè olójú kòkòrò, ó lè olójú kòkòrò. Kó ó lè wo tó bá máa dominate ilé bàbá àtìyá ẹ tẹ́ẹ̀tì lórúkọ ló máa ti lọ dominate. Orú èmi dáadáa, ọba ní Elizabeth lórúkọ mi, máa bẹ́ẹ̀ po ẹ̀mí àgbọ̀n tìrìtì, ẹ̀mí àgbọ̀n tààràtà, ẹ̀mí àṣèkì, èmi alóòní sùn. Tó o bá ti ń rí mi lórí social media, tó ti ń gé ibi tí mo ti fún ẹ ní àwọn injection, baddest injection yẹn, ó ní sùn, ó máa wà ní, ó ní wá fún mi torí kíni? Wáyé kí n wá sọ kíní kan fún ẹ. Ó ti ṣoògùn eléyìí, ó ti ṣì lò ògùn kìkì eléyìí, ó ti ṣì lò. Mo fi Ọlọ́run búra, àṣírí ẹ ti tú already, àṣírí ẹ ti tú already, torí oògùn yóò ṣiṣẹ́ mọ́, oògùn yóò ṣiṣẹ́ mọ́. Lórí burúkú olóṣì, ó lọ gbàṣọ tí gbogbo èèyàn gbé káàkiri àgbáyé, tó fi pè ní, tó fi pè lólè, tó fi ṣoògùn òkìkí, tó pè lólè, tó ń gbé kiri. Ó múrò ẹ̀ ò lọ́rùn fún mi. Ìgbà tí mo wá wọ̀, kí ló ṣẹlẹ̀? Wàláì, Jésù Kristi ń gbọ́, bí pẹ́pẹ́rẹ́ bá jòkúta ni, omi ló máa fi ṣù. Lẹ́yìn ìgbà yẹn, ṣó wọṣọ yẹn, ṣó táṣọ yẹn wọ̀? Ó fẹ́ transfer orí burúkú ẹ yẹn, O fẹ́ transfer ìbànújẹ́ ayé ẹ, o fẹ́ transfer àjákù àjákù, o fẹ́ transfer àjàǹkárí wọlé mi lórí. Orí mi kọ̀, orí mi kọ̀, orí mi kọ̀ ya, orí mi kọ̀ Jésù, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó sunwọ̀n, orí mi kọ̀ ya. Gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀, gbogbo ogun tó ń jà mí lábẹ́nú, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n ó bà mí láyé jẹ́. Gbogbo ìpín búburú, gbogbo ọ̀rọ̀ òdì, gbogbo àwọn àṣegbé, gbogbo ohun tó ṣe sórí aṣọ yẹn kẹ́ẹ̀ tó rù wá bá mi. Mo gbé aṣọ yẹn báyìí, mo wò báyìí, mo ní Jésù, gbogbo ogun kó gbé bá gbé wá sẹ̀, back to sender. Olúwa dá padà, dá padà, dá padà, Jésù dá padà, Ọlọ́run dé Babalọ́lá dá padà, dá padà. Ìgbà tí mo ti dá padà fún ẹ, ìwọ rò pé máa ṣẹ̀sìn ni. Ọlọ́run bá mi dá padà lé, ó dà lé ẹ lórí. Ọkọ mi ní kí n má wọ̀, ọkọ mi ní kí n má wọṣọ díà aṣọ ìwá ẹ̀ ń gbogbo aṣọ yẹn mi ti ẹ̀ láìkè eléyìí gangan ni mi ò fẹ́, eléyìí gangan mo ní ibo máa wọ̀ kẹ́ ẹ lè mọ̀ pé yes, I'm Latifatu Àṣàbí for a reason. Wọ́n bí èmi lọ́tọ̀ ní ọ̀tọ̀ lórí wa, ọ̀tọ̀ lórí wa. Wọ́n lọ tọrọ ọ̀wọ́ lọ́wọ́ àwọn òòṣà ayé ni kán tó gbé àjẹkù, kán tó gbé iwin, iwin tó ń ránṣẹ́, iwin tó ń ṣọwọ́lé lórí, iwin tó jẹ́ pé òun náà máa ń ránṣẹ́ iṣẹ́ ikú, iṣẹ́ àdánù yẹn, kán tó yẹ pé wọ́n tì sí ìyá ẹ̀. Ìgbà tán tì sí ìyá ẹ̀ lùwọ̀ wá dáyé, iṣẹ́ ibi yẹn wà lọ́wọ́ ẹ̀ ló wá ń ṣe kiri. Òun bá yé àwọn èèyàn jẹ́, òun bá yé àwọn jẹ́, òun mú ògólógo mú òun yí mọ́ tiẹ̀, orí ẹ̀ ti bàjẹ́. Ní tèmi Ọbalẹ̀ Elizabeth eléyìí, ó ti gbé egun eléegun, ó máa há ẹ lọ́rùn ni. Tọmọ mi máa há ẹ lọ́rùn, tọkọ mi máa há ẹ lọ́rùn, táwọn àbúrò mi máa há ẹ lọ́rùn, tíyá mi à ó tiẹ̀ jẹ́rìí abiyamọ. Ẹ̀mí ìyẹ́ ò gbé nínú kòtò. Ìyá tí wo ìṣẹ́rù, ìyá mi lọ ìlú òyìnbó, ìyá ò lọ ìlú òyìnbó, ìyá ò lọ ìlú òyìnbó. Tí ìyá ẹ fi kú báyìí, tó fi kú, tó bá ti rẹ́rùn plane, bàbá gẹ́ aeroplane yẹn dàbọ̀ bá mi kíyà mi yẹn lẹ́ẹ̀kan ẹ̀kan méjì tó fún mi pàmò. Orin tí wà tí yẹ ẹ kọ, orin tí wà tí yẹ ń kọ nìyẹn. Tẹ́ ẹ bá ti rí plane, aeroplane yẹn dàbọ̀ bá mi kíyà mi yẹn lẹ́ẹ̀kan ẹ̀kan méjì tó fún mi. Orin tí wà tí yẹ ń kọ nìyẹn. Tẹ́ bá ti rí plane báyìí, orin yẹn lẹ máa kọ. Lórí burúkú olóṣì àṣírí. Ẹ̀yin èèyàn, èní Monday, mo kàn tún ní kó wá ní tán ṣáàtì, kó bú mi, kó bú mi dáadáa. Ìgbà tó bú mi kọ lórí burúkú ọmọ òṣì, wọ́n máa ti rí ẹ, máa ti ọkọ ọmọ ẹ̀rọ ọmọ tó ń ṣẹ̀sìn, ọmọ òṣì tó ń ṣẹ̀sìn. Wàláì, kó kàtíkè, kó lògò tó clear ojú ẹ gan, kó tún fine ju bó ṣe wà lọ, kó gbé gbogbo ẹ̀. Wàláì, bó ṣe wà yẹn, ọ̀rọ̀ ẹ̀ ò tún ta létí ayé mọ́. Ṣèbémi àti ẹ ti ó ò tún ta létí ayé mọ́, ó ò tún ta lórí ṣé ní ọwọ́ mi. Èló ní ṣéènì? A ní ṣéènì set mẹ́ta mẹ́ta ló máa bẹ̀. 12,000 ní mẹ́ta ẹ̀, méjì ẹ̀ ni mo lò. Ẹ wò wá tí mo ti ń lo ṣéènì, mo ti ń lò láti last year June. Nígbà oníjà oníjàtìjàtì, èmi wà náà tó máa lé bí bàbá mo wà náà tó lè fọ̀rọ̀ lé, mo wà náà tó lè fèpè lé. Èpè ẹ ló ti ń tẹ̀lé ẹnu yàrá ẹ ń bẹ̀ lè pè ẹ ń wà. Bó o ṣe ń ṣe báyìí, ó ń dàlẹ́ ẹ lórí bẹ́ẹ̀ ni. Bó o ṣe ń ṣépè báyìí, ó ń bá dàlẹ́ ẹ lórí ni. Bó o ṣe ń ṣépè báyìí, ó ń dàlẹ́ ẹ lórí ni. Ọlọ́run ò ní bá mi fire fún ẹ. Adédoyin, báwo ni ọ̀rẹ́ mi ní wẹ́ẹ̀tì o bò méètì mi rè. Adédoyin, Adédoyin Adéọ̀sùn, ẹ wò ó rè, òun ló kọrí pé láti fàjọ ọ̀rẹ́ mi bíkò tó ń bẹ̀ mí bí báyìí. Adédoyin àjọ law school ní, classmate mi ni, ẹbí lè rò wà bí báyìí. Èmi wà náà tó lè dẹrù bá ìyá aláya, ìyá alákùyà aláya ẹ̀. Mate mi ẹni London ló ń gbé, mate mi ní, classmate, àjọ law school ni, àjọ lọ́nà wàlúùdí Grammar School ṣónú Ifọ̀ ni. Mate mi ni ó wà ń bí. Abẹ́ ń ṣí èrè mi wà náà ẹ̀ ń tẹ́ máa dẹ́rù bà èmi tó yẹ pé one woman mopo, èmi ò ń kó èèyàn já. Àní gbogbo kíláàsì bí léèrè Adédoyin, gbogbo kíláàsì máa bá mi jà, wọ́n máa bá mi jà, wọ́n máa bá mi yòdì. Wàhálà ìkankan náà máa bẹ̀ mí torí èmi gan wo dangbana ṣókì gidi gan, wọ́n lè yàn síwín, mo sín gidi gan. Èmi ò kó èèyàn já o, ẹ má bá mi sọ̀rọ̀, ẹ má bá mi ṣeré o. Wàhálà máa dá jókòó, máa dá ṣe tèmi ni, àbó ń ṣí eré ni. Èmi wà náà tó máa dẹ́rù bà, tó máa ṣe ẹ kíní kan, ẹ máa jókòó, ẹ máa ṣe àbó lóṣì ní gbogbo yín. Abẹ́ ń ṣí èrè gbogbo ẹ̀yin tẹ̀ torí ẹ̀ nìkan like mi, ẹ̀ torí ẹ̀ má like mi o, mi ò fẹ́ ẹ má like mi rárá rárá.
Ẹ kórí burúkú yín síwájú, kẹ́ kó ṣì dànù. Alẹ́ ẹgbẹ́ yín bíbà, èmi wà nú ẹgbẹ́ yín, mo wà náà bá bí àlẹ́ ẹgbẹ́ yín ni. Mo tọrọ owó lọ́wọ́ yín ni, mo tọrọ oúnjẹ nígbà tó tiẹ̀ ló máa gbàjẹkù oúnjẹ wa. Àwọn kétà mi yẹn kán lè wá sọ́dọ̀ kínní, kán lè wá báyìí, bóyá ẹgbẹ́ ìfẹ́ ṣe kínní, kán wá dáná kọ́ mi ní fọwọ́ láti bó síbo. Asanwó ni receipt wá wà ń bẹ lórí yìí mi. Asanwó ni 39,000. Ó tún ní ṣéǹjẹ ẹnìkankan, èèyàn 30 ládẹ̀ kó lọ síbẹ̀ torí à ń ṣe 30 years anniversary. Orí ẹ̀ dàrú. Àwọn ta ni sẹ́ẹ̀tì ń bí? Ta la ṣàlẹ̀ jẹ́ bíi ta la ṣàlẹ̀ jẹ́ bíi táwọn wèrè tó kó jọ, àwọn tó kó jọ la ṣàlẹ̀ jẹ́ náà. Most of them, ìlú òyìnbó gbé wọn. Tí ìlú òyìnbó bá gbé wọn, wọn á wálé, wọn á gbójú síta. Àwọn ta Amẹ́ríkà, wọ́n tẹ̀ tí ń lé wọn kiri lamẹ́ríkà ń sìn. Olórí burúkú, olòṣì. Ṣèbó láwọn ọmọ mi ò ṣe dáadáa? Ọmọ tèmi wà lamẹ́ríkà. Ẹ lọ fẹ́ gẹ̀ẹ́sì ìjọba. Is free, he can move freely, he can do anything freely. Ọlọ́run ló ju gbogbo yín lọ. Olórí burúkú, olòṣì. Ó dàbí pàǹṣàrà tán fi ń yẹn ẹja. Èmi wà náà tó máa sọ̀rọ̀ sí bí. Ẹ wò, buy land from her at your own risk. Ẹ sọ fún pé kó lọ fún yín ní, ẹ fún yín, kó fún yín ní survey plan. Ẹ lọ wo so, ẹ lọ wo history ilẹ̀ yẹn kẹ́ ẹ tó kówó lẹ̀. Orí ẹ bàjẹ́, ó ti dùn, ó jo wèrè. Mo ní kó yẹ wá sórí social media, máa lu àwọn èèyàn jìbìtì. Tó bá wá sọ́dọ̀ tèmi, èmi máa jẹ́ kí gbogbo máa tú gbogbo òṣì tó fi ń kó kinní tó fi ń bá ọ. Kí mo tẹ̀ tí wọ́n á fẹ́ sọ gan-an, odidi àfa ló wá ṣàṣírí ẹ̀ ń bì báyìí. Ṣáàfà yẹn parọ́ ni? Olòṣì burúkú. Ẹni tá a wá lọlé wá sọ torí tòun náà ṣe wá ṣe kinní kán lè máa ṣírí àṣírí wo náà ló gbé. Olòṣì ọmọ. Àwọn èèyàn máa dé gan sáré lọ ṣẹ̀ lọ gbálẹ̀ ṣẹ̀ ń sáré tó gbá kán lè rí pé kó nǹkan kan síbi ẹ̀, kó nǹkan kan síbi. Gbogbo kinní yẹn ló yé mi. Mo mójú kúrò ní, mo mójú kúrò ní. A máa package wèrè. Orí ẹ bàjẹ́. Ta ló fẹ́ máa package fún? Olòṣì burúkú. Ṣé wọ́n lówó kankan lọ́wọ́ ni? Ìwọ tó yẹ kó máa ń ṣe bí ẹni tó yẹ pé ara ẹ̀ ò yá, ó ara ẹ̀ ò yá nà, ara ẹ̀ ò yá. Orí ẹ bàjẹ́. Olówó lọ́wọ́, olòṣì. Ṣe birthday, ó wá ṣe birthday bí ẹni ṣoṣù, ṣe birthday bí ẹni ṣoṣù. Jọ birthday ẹ kó má tiẹ̀ ti ní ice drinks, àwọn nǹkan tó ti máa ice ẹgbẹ́ bí àìbámọ̀ customer lè wọ́n gbà tó ti mọ̀ pé anybody ò ní wọlé. Ta ló ń wá wèrè bọ̀? Orí ẹ bàjẹ́. Béèyàn wá bẹ̀yẹn lọ́ọ̀kan kò ní dé. Wàláì, kọ́ kówó lé lọ́wọ́ kò ní débẹ̀. Orí ẹ bàjẹ́. Wọ́n tó lọ sí tó sí kí náà ti ń pè táwọn ohun ló ń bẹ̀rẹ̀ rajà sínú gbómọ̀gà, inú gbómọ̀jàgún, inú gbómọ̀jàgún ló ṣí kinní sí, inú gbó kìjikìji, inú gbó kìjikìji òun ló ṣí kinní sí. Nígbà tó ta ló ń wẹ̀ wá bẹ̀, àwọn ló fẹ́ wá wò ẹ̀. Mo dé rí àyìn gan, mo pé kí ló ń ṣe, kí ló ń ṣẹlẹ̀ ń bíbà bọ̀. Wọn ọmọ tá a jọ lọ, wọn bí wọn re kán mi, wọn bí wọn re. Olóbùkún, olòṣì ò ní wo. Àní ṣé o mọ̀ pé ibi tó rí ẹgbẹ́ burú dé? Ṣé o mọ̀ pé ò ní kinní, o ò lè fún wa ní pure water àjọ yẹn? Àṣírí ẹ̀ ò bòdè bẹ́ẹ̀ yẹn rárá. O ò lè fún wa pure water. Ṣé o fún wa pure water ni? Àwọn ò mú pure water lọ́dọ̀ ẹ̀. Mo pa gbogbo ẹ̀, mo package ayé ẹ̀ délẹ̀ ni pé wọ́n kó oúnjẹ kan, àwọn kan kó oúnjẹ wá. Níbo náà ti kó oúnjẹ wá? Irú ìrú ń borùn. Orí ẹ ti bàjẹ́. Ẹ̀yin náà dà? Ẹ̀yin bá bí àlà set of idiot. Orí ẹ fọ́ dànù nítorí pé àpọ́n ilé ń bí èmi wá pọ́n ilé ni. Mi mọ̀ pé lórí burúkú táṣọ yìí ẹ̀ ti fàyà. Èmi ò fura pọ́n ti cancel ẹ̀. Ìwọ́fẹ́ náà ló wá fẹnu sọ pọ́n ti cancel ẹ̀. Mi ò fura ẹ̀, wọ́n ti cancel ẹ̀ nìyẹn. Lẹ́yìn tí mo mọ̀ báyìí, èmi gan gbé red marker lé ní, red marker tí kò sí ohun tó máa ṣe tí Jésù máa fi dé. Mo fi Ọlọ́run búra. Ibikíbi tó bá ní, wọn máa sọ pé ó ṣe ìyá kan bá lé Elizabeth lórúkọ ẹ̀, Latifatu lórúkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, òòṣà lójókòó yìí, òòṣà. Ṣé kò yí ẹ? Èyí yìí ò kárí. Ṣó rò pé máa òun ṣẹ́ ìpè fún èmi? Èmi àwa wọnú yàrá máa súre fún ẹ. Èmi ò jẹ́ wọ yàrá súre fún ẹ. Mi ò jẹ́ rí fọ́tò ẹ kí n gbàdúrà fún ẹ. Bí n bá dẹ̀ ṣe ń sọ báyìí, bó ṣe máa rí nìyẹn. Ṣó rò pé èmi ò kéré nú ayé? Èmi ò kéré nú, mi ò kéré nú ayé. Bí mo ṣe wà yìí, mo dúró tì ẹ́ gidi gan ni. Èmi ò kéré nú ayé. Àwọn tó fẹ́ràn ẹ gidi gan, tọ́wọ́n àwọn tó ń tẹ̀lé ẹ yẹn bá fẹ́ràn ẹ, wàláì, wọ́n fẹ́ kó o kúkú òjijì ni. Àwọn tó ń fẹ́ràn ẹ, wọ́n fẹ́ ba ayé ẹ jẹ́ ni. Àwọn tó ń fẹ́ràn ẹ, wọ́n fẹ́ kó o tètè jájá ni. Torí ẹ ló ṣe wá ṣe sírú ewé mi báyìí. Wo sórí mi, ohun tí n bá tọrọ lọ́wọ́ Ọlọ́run pé kò ṣẹlẹ̀ sí, ó máa ṣẹlẹ̀. Kò sí wo kọ̀ǹfàmá ni. Eyín yìí ò kárí, eyín mẹ́fà bọ́ mo gbé wáyé, kò dẹ̀ kò kárí. Mi ò rọ yín rí. Máa kúrú, máa bẹ́ẹ̀ dọ́gba. Èmi ni wọ́n ń bú, èmi ló ń bú. Ta ló ṣe fún ẹ? Àwọn olóògùn ò sọ fún ẹ pé ó kọjá ìyá rẹ̀, ó ti gbégi eléra, ó gbé ìtọ́jú ẹ lọ.
Wọ ìka ọmọ kékeré. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ìdí jíjà yẹn, ẹ pè mí lórí 07060403600. Bí ẹ bàjẹ́ lórí social media, ó rò pé mi wà níbi tó lè, ó rò pé ó lè fi mí ṣe, ó lè fi mí gbá basket mouth, ó lè fi mí gbá basketball, kò dé lọ bẹ́ẹ̀, ó lè jẹ. Ó ti gbá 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 gbá, mo ti pa mọ́ra láti last year, mo ti pa mọ́ra. Bẹ́ẹ̀ náà update fún, bẹ́ẹ̀ náà ń bú mi, bẹ́ẹ̀ náà update náà ṣépè fún mi, bẹ́ẹ̀ náà kí tó ṣe ọ̀dàlẹ̀ kínní kan, ó wọlé sí, ó lọ wọ owó ẹ̀, ó lọ níbo náà wọlé. Tẹ ẹ wo ibi tí mo ti ń ṣe show yìí lórí ọbaálé Elizabeth Adébúhárí. Ẹ lọ wo, mo post video, mo post pictures mi. 2011 mo ṣí ṣọ́ọ̀bù yìí. Ṣẹ̀yẹ Kẹ́hìndé, Dr. Ṣẹ̀yẹ Kẹ́hìndé ò ti kú. Ekanem Isaac ó ní marketing manager wọn, ọmọ ẹni, ọ̀dọ́ ọmọ ẹni mo ti subscribe ṣe ní City People. Ṣe ibi tí Ṣẹ̀yẹ Kẹ́hìndé ti mọ̀ mí nìyẹn. Advert ni mo ń ṣe lọ́dọ̀ ẹ̀ fún bíi 7 years. Mo fi ṣe advert ní City People torí mi ò ní shop. Ọ́fíìsì mi, ọjà ẹ̀ máa wà nù pálípálí. Ibẹ̀ náà èèyàn tí wọ́n bá mi rà, ibẹ̀ náà tí wọ́n bá mi rà. Tẹ́ bá lẹ fẹ́ ọ̀dà, má bá yín rà. Ṣé máa máa lọ sí China? Ṣé máa lọ lásán ni? Ṣé máa máa lọ káàkiri? Ẹ mọ̀ olú tèmi ti fẹsẹ̀ mi dé rírí ni. Mo lọ títí títí títí, gbogbo wọn tí mo lọ, mo ń rajà bọ̀, àwọn èèyàn á dẹ̀ wá bá mi rà. Ńgbà tó dẹ̀ ya, ọkọ mi dẹ̀ get mi báyìí fún mi, mo dẹ̀ ṣí shop. I opened this shop April 2nd, 2011. Ẹ lọ wo bí mo ṣe ṣí ṣọ́ọ̀bù mi. Kí ni aṣọ ìwà abẹ? Mo tó aṣọ, mo tó aṣọ, mo tó gèlè gèlè ẹ gèlè yẹn ò ń ṣe ẹyọ kọ̀ọ̀kan, pack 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 lè ẹ máa rí, torí kò ibi tí ògbésà yà á kanra tó sọ́wọ́ òkè báyìí. Mo tó àwọn gèlè yẹn, mo tó bàtà, shoe and bag. Mo ní àwọn bèbí tó ń dúró yẹn, mo ní tọmọ kékeré, mo ní tàgbà, mo ní tọkùnrin, mo ní wọn pọ̀. Gbogbo kíní yẹn, mi ò dà wọ́n nù, wọ́n wà lọ́wọ́ mi. Mo kó gbogbo kíní yẹn, mo ṣe wọ́n. Mo ta suit ọmọdé, mo ta tàgbàlagbà, mo ta tóbìnrin, mo ta fún àwọn ìyàwó pastors. Bí mo ṣe ń tajà mi nìyẹn. Mo dẹ̀ ń taṣọ ọmọ kéékèèké. Kí ló wá dé? Ẹ máa rí ẹ̀gbẹ́ kọ́nà báyìí ni mo kó jewelry mi sí. Mo ń ta aago, mo ń ta chain. Gbogbo nǹkan tí mo ń ṣe, they are not new. I have been doing my business for long. Kí ló dé? Mi ò torí anybody wá sórí social media. Ẹ lè lé mi níbí báyìí. Nobody tó máa lé mi bí. Nobody, none of you tó máa lé mi bí. Ọlá right àbó lórí burúkú ni ẹ kò ní dáa fún yín. Ẹ ń ṣe èrè. Àwọn ta ló ń bá pé ìtìsí ọ̀tán náà yìí? Ta ló ń pè yín gangan? Ta ló ń pè yín bí? Gbogbo ẹ̀ ń tẹ̀ ń sọ ẹ ó ti ṣe fún ẹnìyẹn, ẹ ṣe bóun kíní kan. Ṣé mo pè yín? Mo pè yín pé ká gbèjà mi? Kò ní dáa fún yàrá ìyá gbogbo yín. Ta ló pè yín ká gbèjà mi? Ta ló need anybody yín bí? Did I need any one of you? Did I need any one of you? Mi ò need yín. Everybody should just stay on their own lane. Stay on your lane. Mi need anybody bí. Round aṣọ nílara gbogbo yín, ìkànnì yín. Mi ò ní kéèyàn kankan join me. Nobody should join me. I do my business. See, I'm doing my business and I'm here to stay. Mi ò lè wá bíbá kí má rẹ̀ ní tó máa ṣe lára mi. Ó ti di dandan, which I don't care. Torí ẹ̀mí ń kóyàn já mi need anybody yín. Ẹ ń ṣe fún ẹ, ẹ filẹ̀. Tó bá ṣe fún mi, ṣé mi gò lẹ́nu tèmi láti sọ̀rọ̀ ni? Á dá fún yín ó jàre. Ọláyínká Bádé wọlé. Look at this woman. She was here nígbà tí mo ṣí ṣọ́ọ̀bù mi. She was here. Ìyá Gòkè, she was here nígbà tí mo ṣí ṣọ́ọ̀bù 2011. A pe àwọn èèyàn other side kan tó fi kọ́lé epo, two story building kan ló wà bẹ̀ tí hall yẹn wà lókè pátápátá. Ibẹ̀ ni mo ti ṣe. Ta pa àwọn èèyàn ibẹ̀ láti lọ dá àwọn VIP, gbogbo àwọn boys àdúgbò, a ní apẹ̀rẹ̀ fún àwọn nísàlẹ̀, a ní kí wọ́n lọ máa tọ́jú ara wọn bẹ̀, àgbàlásè fún wọn. Kí ni nonsense? Ṣé èmi rán iṣẹ́ ni? Ẹ má sọ pé gbogbo ẹni tẹ́ ẹ ní kí ní sùúrù kí ni. Ẹ jẹ́ kí kálukú, ẹ jẹ́ ń sọ tinú mi. Ìdọ̀tí yẹn ti pọ̀ jù, ìdọ̀tí yẹn ti pọ̀ jù. Èwo ló ṣì gan? Èwo ló ṣì gan? Gbogbo àwọn tó ń ṣèké, gbogbo àwọn tó ń ṣe kínní, gbogbo àwọn tó ń rárá bú fún mi, gbogbo àwọn tó ń ṣe oríṣiríṣi tí àwọn yẹn ọ̀tọ̀ ní. Gbogbo àwọn yẹn sí gbogbo nǹkan. Ẹni tó bá rí nǹkan, you will prove whatever you see with me. O máa prove ẹ. When the time come, you will prove it. Ẹjọ́ lèèyàn kọ́ kéèyàn tó jà. Eléyìí gan, mo dákẹ́ ni. You understand? Mo ti dákẹ́ tó ṣe mọ̀ kéèyàn dákẹ́, kó máa wò, kó dákẹ́, kò dé wá fi mí pa.
Èmi ẹgbẹ́ ìyá ẹ̀ tó kú jálajàla ni. Ìyá ẹ̀ ṣiṣẹ́ kú ni nàá, ó ṣiṣẹ́ kú, ìyá ẹ̀ ṣiṣẹ́ kú.